Ah! Ọmọ káàárọ̀ oòjíire, Amẹ́ríkà tún ti ṣe bẹbẹ o. Àwọn Air Force Amẹ́ríkà, wọ́n tún ti ṣe bẹbẹ. Kábíyèsí Elédùmarè, láyéláyé kò síbi tó ń lọ. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀ o. Ọwọ́ ti tẹ Bello Matawalle. Tí n bá sọ fún yín pé náà ń jó lórí omi, ẹni lọ kó ẹ̀rí ẹ̀ wá. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìròyìn ta sí Bello Matawalle létí, ó bá gbìyànjú láti sá kúrò ní Nàìjíríà. Ọwọ́ bá lọ tẹ̀ ní Portugal border. Wọ́n náà ọwọ́ bá tẹ̀ ẹ́ ní border Portugal. Kábíyèsí Elédùmarè, ẹni tó bá sọ pé Amẹ́ríkà ò kì í ṣe bàbá, ó ń sùn lọ́wọ́, ó nídìí kan jí. Kí ló fà á tí Matawalle fi ń sá? Ṣèbó máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé à òun bóun ṣe wà yìí o, kò sọ́mọ náà, kò sí kinní kan, kò sí gbá, kò sáwo. Gbogbo wa la gbọ́ ìròyìn àná, tá a gbọ́ bí Amẹ́ríkà ṣe land sí Àbújá. Wọn land sí ilẹ̀ yòó sí Èkó. Ṣe mọ̀ pé Èkó gangan ni the main international airport wà? Ti tàbújá yẹn, wọ́n ṣètò presidency also. Àwọn Air Force America, unaware, láì sọ fún anybody, láì gba permission airspace, láì ṣe anything, Airbus, American Air Force Airbus Transit, ó sọ̀kalẹ̀ sí Àbújá lánàá òde yìí. Lẹ́nu àárọ̀ àná tí Amẹ́ríkà fi dé sí Àbújá, Matawalle ti tẹ ọkọ̀ létí, lọ́wọ́ bá tẹ̀ ní Portugal. Kí ló fà á tó fi ń sá? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ Matawalle clean, ó mọ́, kí ló dé tó ń sá? Kò sá tẹ́lẹ̀ torí pé drone ló rán wá. Nísìnyí báyìí tó wá ipò ti wà on ground, ó dẹ̀ rántí nǹkan tó ṣẹlẹ̀ sí president Venezuela, Nicolas. Ó rí bọ́ ṣe heavy gbé. Allegedly, wọ́n náà ti mú ní border Portugal. Why is he running? Does that mean he have a skeleton in his cupboard? Ọmọ Yorùbá, àṣírí ti tú. Ó ní fídíò kan tí mo rí, mo fẹ́, mo ti sọ pé mi ì ní sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ torí intelligent kan ti ń kàn èmi lára pé gbogbo àwọn àgbààgbà Fúlàní o, wọ́n ti fẹ́ sá tán kúrò ní Nàìjíríà. Even gan Sahara Abubakar Sultan, kò sẹ́ni tó mọ ibi tó wà báyìí. El-Rufai, kò sẹ́ni tó mọ ibi tó wà báyìí. Ganduje, ṣé o tí mò ń rò lẹ́ ń rò? A dẹ̀ ń gbọ́ fọmí, à ń gbọ́ àwọn intelligent kan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders wọn ló bá fíìmù Sokoto yẹn lọ. Gift tí Amẹ́ríkà tó fún Sultan of Sokoto, ẹ̀bùn rábàtà tó fún un, a gbọ́ pé ẹ̀bùn yẹn ó affect so many other leaders because gbogbo wọn ló wà ní sáàpù, wọ́n wà ní VIP níbi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, because àwọn ló máa wà high table tó máa fún àwọn guys any instruction: do this, do this, don't do this, do that, don't do this, do this, don't do that. Ẹ mọ̀, àwọn ló máa fún bóyá ẹ lọ bí báyìí, tó máa ṣe mapping fún wọn. Kódà níbi táwọn eléyìí tún ya wèrè dé, wọ́n tún ní mapping ju army gan lọ. Ṣùgbọ́n náà nígbà tó Ọlọ́run máa jẹ́wọ́ agbára ẹ̀ ń kọ́, wọ́n mú Matawalle. Matawalle rí páṣírí òun ti tú látìgbà táṣìírí Gumi. Tẹ́ bá wò dáadáa, ẹ̀ rí pé ọ̀rọ̀ tí mo sọ nípa Gumi, ẹ̀ tí rí media kankan ní Yorùbá Nation kó sọ, because these are strict rare information tí ò fi bẹ́ẹ̀ sí ní public space. Ẹni tó bá ní lọ́wọ́, intel ló fi ní. And èmi gan personally, látìgbà tó ti ṣẹlẹ̀ sí mi, tí ṣẹlẹ̀ sí anybody lẹ́yìn bí wọ́n ṣe gbọ́. Ìwọ ẹni tí ó bá ti wo show mi àná, you are missing. If you and also if you don't watch my last video, then man, you have missed more than enough, more than a lot. Ó ní fídíò kan tí mo fẹ́ play fún yín.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, Amẹ́ríkà ti ṣe òfin kan. Òfin yẹn, inú Nàìjíríà dẹ̀ ló ti fẹ́ ṣiṣẹ́. Kí lòfin tí Donald Trump ṣe? Òfin yẹn ni wípé gbogbo àwọn tó jẹ́ terrorist pátápátá, òfin yẹn ló wá dá wàhálà lẹ̀ tí Matawalle fi sá lọ o. Òfin yẹn ni wípé ìwọ tó bá jẹ́ terrorist, tí àwọn ọmọlẹ́yìn ẹ tí wọ́n wá fẹjọ́ ẹ sùn, tàbí àwọn tí wọ́n wá involve tó cause fire, tó aiding and abetting anything, tó ṣáà make sure pé wọn ò lọ fẹjọ́ sùn ìjọba, irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n máa treat wọn the same way bí wọ́n bá ṣe treat àwọn terrorist ọ̀hún wá. Nígbà tí ìkan PA Matawalle tó gbọ́rọ̀ yìí, ló bá bugbe ta, ló bá pariwo síta. Ó ní kó ṣòun jẹ́jẹ́ o, òun máa jẹ́wọ́, k'Amẹ́ríkà máa arrest òun o. Iṣẹ́ tó ń rán òun lòun jẹ́ o. Òun mọ̀ pé Amẹ́ríkà ti gbọ́ information yẹn o. Fúndìí èyí, òun jáde níta lásìkò yìí láti wá jẹ́wọ́ gbogbo nǹkan tóun mọ̀. Ó ní because tóun bá sọ tẹ́lẹ̀, ẹ̀mí òun ò dé o. Iṣẹ́ tó dẹ̀ rán òun, tóun ò bá jẹ, òun máa pàdánù ẹ̀mí òun. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, ókè, kí ló mọ̀ nípa Bello Matawalle? Iṣẹ́ wo ló rán ẹ? Ǹjẹ́ ó rán ẹ níṣẹ́ bí kankan? Allegedly. Gbogbo àwọn ìbéèrè ó ń fly all over the social media. Wọ́n pè àbí ṣé kí n má tiẹ̀ fẹnu mi sọ nítorí tí má fẹnu sọ ọ̀rọ̀ lọ́rọ̀ dùn lẹ́nu mi ẹ̀ mọ̀. Ṣùgbọ́n mo rí àwọn comment kan ní fídíò tí mo ṣe lánàá, not the last video tí mo ṣe lánàá. Wọ́n ní audio tí mo play kò clear, pé àwọn prefer kí n fẹnu sọ ju kí tí mò ń play yẹn lọ. Nísìnyí màá fẹnu yan, tí bá tó wá fẹnu yan tán, màá wá play ẹ̀ because mo ti change speaker tí mò ń lò. Bàbá wa kan lọ fún mi lówó gbà ìtọ́ ní kí n lọ ra speaker tí mo lè ra yẹn, wà very very powerful, but kò ń ṣe láti máa fi play audio. Tẹ́ bá fi play audio, ẹ ní fi bẹ́ẹ̀ gbọ́ because bass wà nínú kinní yẹn tó lágbára gan. Studio standard ni tó ẹ̀mí ní kọ́lọ́ ń ṣàánú èmi náà, kébì náà rú ìset up studio táwọn kan torí ẹ̀ tó ń fi wá ṣe yẹ̀yẹ́, tó ń pè wá ń dálágbe, tó ń ní kọ́ lọ wáṣẹ́, kọ́ lọ ṣe gbá, kọ́ lọ ṣàwo. Ẹjọ́ wọn kọ́. Gbogbo mọ́tò tẹ rà, gbogbo ilé tẹ kọ́, gbogbo studio tẹ ṣí, gbogbo nǹkan tẹ kó jọ nínú, èwo lẹ fi ṣoore fọ́mọ Yorùbá bẹ́ẹ̀? Must be inú ẹ̀jẹ̀ tèmi ló wà láti jìjàgbara tó dá mi lójú pé gbogbo yín dẹ̀ lẹ̀ mọ̀. Now, wọ́n pe ọ̀bọ kan ní àbí kí n tiẹ̀ play ẹ̀ ní inú òkè sáré yan bọ̀bọ́ yẹn, màá dárúkọ ẹ̀ fún ẹ, máa gbọ́ orúkọ ẹ̀ nínú fídíò tí mo fẹ́ play yìí. Ó dárúkọ ara ẹ̀, ó lóun ń sọ̀rọ̀ yìí nítorí wípé tóun ò bá sọ, Amẹ́ríkà lè padà pick òun up. Bọ́wọ́ ṣe tẹ ọ̀gá òun, òun ṣetán láti jẹ́wọ́. Ó ní ká ní pé Nigerian government ló mú òun, òun ò ní ṣe fídíò tóun ṣe, òun ò ní jẹ́wọ́, because ìka tó bá ṣẹ̀ ní Nàìjíríà máa ń gé. Ìka tí ó bá ti ṣẹ̀, tí ó dẹ̀ tí ó yájú sáwọn tó yẹ kó yájú sí, kò kàn wọ́n. And that's true, that's true. But America ò gbọ́ kankan. Òun rí i pé America kò ní ṣe pé àwọn náà wá ń ṣe ìjọsìn, they are justified people, but tó bá ń ṣèwádìí lọ́wọ́, America can go to any length. Ìdí tóun ṣe fẹ́ sáré wá tú àṣírí ara òun láti wá tú Matawalle síta rèé. Ó ní PA Matawalle lòun, and he is also the closest to Matawalle. Ó sọ débi pé ó ní Matawalle máa ń fowó rán òun sáwọn terrorists. Èmi kọ́ mo sọ ẹ̀, gbọ́ níbi tí wọ́n ti sọ. Bróda wa tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ yìí náà, àwọn náà fún ara wọn, ó dá mi lójú pé àwọn náà gbọ́ níbì kan tàbí kọ́lẹ́bí kán lẹ́rìí ẹ̀ lọ́wọ́. I'm only trying to play some of what he said. Ó ní nígbà tí Matawalle wà in governor, Matawalle ń protect àwọn terrorists yìí. Ó máa rán àwọn káwọn lọ kó. Ẹ mọ̀ owó tẹ́nìkan ò lè dá gbé ẹ gbọ́ngbọ́n bóyá máa wúwo sí létí, because it's billions of naira, not thousands, not even million, billions of naira, which is millions of dollars, but billions in naira. Àwọn máa lọ gbé fún àwọn Fúlàní terrorists. Ó ní Matawalle ọ̀gá òun ó ra, ó ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo Hilux táwọn wèrè yìí lò, ó ní ọ̀gá òun Matawalle ló rà. Ẹ mọ̀ tó ń ta standard armored bulletproof Hilux, ṣẹmọ tí wọ́n ń tà sá? Hilux bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá tí wọ́n ń lò yìí is more than 90 million tó ń tẹyọ kan ẹ̀. Kí government, kí governor state kó wá mú taxpayer money. Ìta ń sọ yìí, ó tún ya wèrè ju ti bàbá wa olóyè Sunday Igboho lọ. Now Hilux bíi Hilux mẹ́rin ni bàbá wa olóyè Sunday Igboho ní as a big man. Ẹ mọ̀, ẹ lọ sínú àgbàlá olóyè Sunday Igboho, ẹ mọ̀ pé mi ò pa wọ́n. Òun ló ṣe ń ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu pé fún nǹkan tí bàbá yìí dẹ̀ wá ṣe, àwa dẹ̀ fún wọn support. Kéèyàn lówó lọ́wọ́ báyìí, kó lówó bí ìṣẹ̀pẹ̀rẹ̀ báyìí, kó lówó bí iyẹ̀pẹ̀, kó tí wàá máa jà fún táníkà, kó máa jà fún less privilege, kó máa jà fún ìran ẹ̀. Then this is God sent. Ẹja kárí tún fìyẹn sẹ̀gbẹ́ kan. Gumi ra Hilux tí ó wà tiẹ̀ jẹ́ millions of pieces, á jẹ́ thousands pieces. Hilux tó rà fún wọn, ó tó tó bá kó fún Nigerian police, tó bá pín sí gbogbo states ẹ, iṣẹ́ ọlọ́pàá máa yàtọ̀. Ibi tí Hilux yẹn pọ̀ jù, ó pọ̀ kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Àwọn weapon náà kọ́ bọ̀bọ́ yẹn ní ó tún ẹ mọ̀ owó tó ń fún wọn, kí ló ní kọ́ lọ fi ṣe? Indirectly and allegedly, kọ́ lọ máa fi ra ammunition ni kọ́ fi, àbí ẹni tó gbé ní patrol van tó ń lọ bóyá bíi 20,000 tọ̀tọ̀ 50,000, I don't know, tó gbé fún àwọn ẹgbẹ́ tó ń pààyàn. Ó encourage wọn láti jẹ́ kí iṣẹ́ wọn tún yá ni, kí iṣẹ́ wọn yá, kí iṣẹ́ wọn tún ṣe kí ni, kó máa lọ, kó má dúró, because in all organization or security parastatals, ara nǹkan tó máa ń sábà já wọn ní ìjákulẹ̀, tó máa ń sábà já wọn ní tùmọ̀, tó bá ń já wọn ní tọ̀mọ̀, tó bá ń já wọn ní tọ̀mọ̀ seriously, òun ni transportation. Transportation and shortage of weapon. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ní táyà débi tí màá ní mọ́tò. Níjọ́ tí màá tẹ̀lé kọ́jọ́ ń sọ̀rọ̀ tó ní àmà lọ òun òbí pè mí ní mọ́tò, ó ní kí ló dé páwọn tó wọnú media gan lẹ́yìn mi gan, wọ́n ti kọ́lé, wọ́n ti ra mọ́tò, ti ṣe gbogbo ẹ̀. Mo ní àsìkò Ọlọ́run ni, àsìkò tí wọ́n tó. Ẹ má sọ pé bóyá wọ́n gbáyàn àbí ó tó àsìkò tọ́lọ́run fẹ́ jẹ́ kó lò ní. Ẹ lọ wojú orí àwọn tẹ́ ẹ̀ sọ, kẹ́ wojú orí tèmi. Tèmi bá máa fi dérú kò tọ́ wà yẹn, ó lè jẹ́ private jet lọ́lọ́run á ṣe tèmi á máa lò. So ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Wọ́n tó tí mò ń béèrè sí, it's just for my media fame. Bóyá fẹ́ jáde, abẹ́ lọ sí anywhere, kí má máa tọ̀rọ̀ mọ́tò wọ̀ káàkiri. Ó jẹ́ kan tó bá mi ní jẹ́ kan, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ náà. Matawalle ra Hilux, kò ń ṣe ordinary car o, Hilux tó jẹ́ pé ẹ̀yìn ẹ̀ sì lè gba terrorist bíi 10 tó wá fúnra wọn mọ́bẹ̀, 20 gan á jókòó mẹ́ta jáde, 10, mẹ́ta máa wà ní back seat tàbí mẹ́rin, méjì àwà níbi tó ti ń drive, ẹni tó ń drive àwọn ẹyọ kan àti ẹni tó máa wà lẹ́gbẹ̀ẹ́ ká máa observe. Bello Matawalle Owó tó yẹ kó kó sínú Zamfara local security tàbí àwọn vigilante Zamfara, owó tó yẹ kó invest, tàbí kó tẹ̀ máa láwọn yẹn, kó tẹ̀ wá lo army tàbí DSS tàbí ọlọ́pàá, kó kó mọ́tò yẹn fún wọn. Gbogbo rògbòdìyàn tó ń claim póun torí ẹ̀ fún ransom, ó máa disappear. Tẹ́ bá bí ti pé kílé tó fi ṣèkọ́ tó ń ṣe yẹn, á sọ fún yín pé òun ṣe nítorí pé òun ní láti ṣe kẹ́mi àwọn èèyàn òun lè dè, kẹ́mi òun náà lè dè. Ó ṣe, mo dúpẹ́ ẹ̀ náà. So a máa fún yín ní àwọn silly stupid excuse pé tóun bá fún wọn, wọn á da state òun, wọn á ṣe kinní kan, òun fún wọn kí rate tó fi ń pààyàn kó lè wálẹ̀. That is not true. Ó fún wọn lówó láti weaponize wọn. Kódà gan, allegedly, ẹ gbọ́yé drone tí wọ́n tún ní ó tún rà fún wọn ní ẹjọ́ mẹ́ta yìí, allegedly. Governor Zamfara ìyẹn náà sọ the same thing. Sitting governor, ó ní Bello Matawalle, ó ní tó bá jóun ní Bello Matawalle ni, òun àkọ́kọ́ lọ clear gbogbo ọ̀ràn terrorism tí wọ́n gbé sí lọ́rùn. Ó yẹ kí Matawalle kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ resign tàbí kó tiẹ̀ kọ́kọ́ resign, kó lọ fèsì àwọn tó ń parọ́ mọ́, tó bá jẹ́ irọ́ ló ń pa mọ́ pé. Ṣùgbọ́n láì ṣe yẹn, ó jẹ́ kí gbogbo àwọn rí pé lóòótọ́ lóòótọ́, bó tiẹ̀ jẹ́ pé lọ́kàn àwọn náà, àwọn mọ̀ pé terrorist ni, but àwọn lo benefit of doubt nítorí òfin, kó má dàbí pé ilé ẹjọ́ nìkan ló lágbára láti pronounce èèyàn guilty of any criminal offence, not any individual. Now, gbogbo bó ṣe ń gbowó fún wọn, gbogbo nǹkan tó ń ṣe láti make sure wípé wọ́n gbọ́n pa Yorùbá nípakúpa àtàwọn Christians, òun ni Bello Matawalle la gbọ́ pé ó ń kówó lé. Mo máa play evidence ọ̀rọ̀ yìí fún yín o, kẹ má lọ rò rárá pé bóyá ẹ̀rọ ni. Evidence wà lẹ̀. Kódà ẹni tí mo fẹ́ play ohun wọn yìí, ẹni tó ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ ni. Èmi àti wọn close gan nígbà kan bọ̀, nísìnyí oníkálukú ẹ̀ka rẹ̀ ká rẹ̀ ká wọn ṣọ̀tá mi, brother mi ni wọ́n. Ohun tó fọ̀fà tèmi fi ṣí wọn lẹ̀ nígbà tó ti di pé àwọn àtàwọn kọ̀ọ̀kan wọ́n declare support fún APC, tó jẹ́ ká mọ̀ wípé ọmọ olódùdẹ lè ṣe. Gbogbo wọn náà ni a gbọ́ pé ìjọba Nàìjíríà gbà yẹn náà wọ́n ṣe dáadáa fún. They are all entitled to their opinion. Àtàwọn aṣíwájú bloggers, everybody is entitled to his or her opinion, but ohun táwa ń sọ nígbà yẹn tẹ́yìn ò gbà wá gbọ́, òun ló ń ṣẹlẹ̀. Ohun táwa sọ nígbà yẹn tẹ́yìn àtàwọn aṣáájú bloggers tẹ́ ẹ̀ ń rí wa bí ọ̀tá ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ ń rí wa bẹni tí ò nífẹ̀ẹ́ lẹ Yorùbá, òun ló délẹ̀. Òun lẹ́yìn náà fẹnu ara yín sọ nísìnyí. Bóyá nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ fi dìde àtìlẹ́yìn fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ̀ bá ṣe nígbà yẹn tí gbogbo àjọ sowọ́pọ̀ tá à ń jẹ́ kí bàbá Tinubu mọ̀ wípé ní South West ṣiṣẹ́ kò ń ṣẹlẹ̀ sọ́ọ̀lù kan, ohun tó kàn ń sìn òun ni ká pe round table meeting, ká ṣe press release, ká ṣe a lot of things tó máa máyé dẹrùn nílẹ̀ Yorùbá, kí gbogbo àjọ wá sórí round table, ká jọ gbé àwọn ọ̀rọ̀ yẹn yẹ̀wò, ká wá mójútó nǹkan tó yẹ ká mójútó. Ohun tó ṣẹlẹ̀ yóò lè ṣẹlẹ̀. Gbogbo yín tẹ́ support Tinubu náà lẹ ti padà ṣépè fún wọn lẹ ti, tàbí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣépè bọ̀ ẹ̀yìn bíi méjì kan ní ìtìrì ibi tẹ́ ti ṣépè, ṣùgbọ́n ẹ̀yin náà ti sọ ẹ̀dùn ọkàn yín. Kódà ẹni tó jẹ́ president yín ní aṣíwájú blogger, ìyẹn woman yẹn tó pe ẹ̀dá adé Buhari àbádé Tinubu ọwọ́ sọ ẹ̀, ó ti jáde, ó ti ṣépè fún bàbá Tinubu, ó ti ṣépè fún APC, ó ti ṣépè fún ìjọba. Àwa mọ̀ pé bàbá Tinubu kọ́ ni problem wa, foundation Nàìjíríà kọ́ ni problem. Torí ẹ̀ kò sí president tó lè lọ bẹ̀ kò ní fẹ́ ṣe dáadáa, torí tó bá dáadáa tiẹ̀, ẹkún ló jẹ́ fáwọn Fúlàní tí wọ́n tó ń ṣàtìlẹ́yìn fún. Ẹkún tiẹ̀, ẹ̀rín ló ń jẹ́ fáwọn. Ó dàbí ìgbà tó bá sọ wípé ẹkún awo òun lẹ̀rín ọ̀gbẹ̀rì.
Ẹ̀rí ọ̀gbẹ̀rì òun ní ìbànújẹ́ awo, òwe Yorùbá ni. That's it. So kó máa dàbí pé ẹ Masbi náà tẹ̀lé APC, mo ṣe fi gap lẹ̀ láàrin mi àti wọn, tí mi bá wọn sọ̀rọ̀ kọ́mọ́, tí mi ta sí wọn mọ́, wọ́n ń ṣe ọ̀tá mi. But for that meantime, mo ní láti kọ́kọ́ ṣe kí ni, excuse ra mi from him kó tó di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní. Even upon that, ara àwọn olórí burúkú kan, blogger kan tẹ́kọ̀ ti parẹ́ máyé nísìn, tí àti ẹ̀gbọ́n wọn mọ́, tipátipá ni wọ́n fi ń sọ̀rọ̀ táwọn èèyàn rí wọ́n sì tipátipá. Nígbà yẹn tí agbára díẹ̀ sì wà lọ́wọ́ wọn, wọ́n rò pé àwọn ti dọ́lọ́run. Kéèyàn wò sùsù kó máa sọ fún bàbá wa olóyè Sunday Igboho pé èmi ni igi lọ́gbà ẹni yẹn, màá dẹ̀ gbé e ṣubú, èmi ni kíní kan kìnìkan. Gbogbo ilẹ̀ tí mo sọ. Kódà obìnrin ni, ìtìjú ló bá kúrò ní Yorùbá Nation. Yà ìtìjú ni. Bí mo ṣe ń sọ lọ, kó máa dàbí pé bóyá mo sọ̀rọ̀, mo rojọ́lẹ̀, mi ò fún yín evidence. Now, mo ṣetán láti play evidence yẹn fún yín báyìí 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 báyìí. So mo fẹ́ kí gbogbo àjọ farabalẹ̀ gbọ́ fídíò tí mo fẹ́ play yìí, torí ó wà very very important. A fẹ́ kẹ́ gbọ́, kẹ́ summarize, kẹ́ lè mọ̀ wípé tí máa ẹni tí mo fẹ́ play kí ni ẹni tí ọ̀pọ̀lọpọ̀ ayé náà mọ̀ ni. Máa ń sọ̀rọ̀ kan pé òun bá ọjà òun bá jà, ẹni tó bá ẹ̀kọ́ tó wúlò lọ́dọ̀ ẹni tó máa lè tó lè béèrè, but torí pé bàbá yìí àjọ ní issue àjò, ó rọrùn fún mi láti lè sọ pé mo fẹ́ lò nǹkan wọn. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Everybody is entitled to his or her opinion. Kí ẹ já máa gbọ́ lọ báyìí.
Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun la máa ń sọ̀rọ̀ wípé ìjínigbé tó wáyé ní Nàìjíríà, tí ò bá lọ́wọ́ àwọn olóṣèlú kan nínú, kò ń ṣe gbogbo wọn, tàbá ní ká sọjọ́, kò ń ṣe gbogbo wọn, tí ò bá lọ́wọ́ àwọn olóṣèlú kan nínú, ọkàn àwọn tó jẹ́ ajínigbé yìí ò ní balẹ̀ débi pé tó bá jíyàn gbé, ìfọ̀kànbalẹ̀ ni wọ́n á fi máa béèrè ransom. Kò dẹ̀ sí ẹnì kankan tó tó bẹ̀ láti fọwọ́ sí. Àṣírí ti tú o. Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin fans wa, ṣé rí ìdí tí a ṣe máa ń tètè ń ta yín lólobó, tá a ṣe máa ń tètè ń fẹ́ inform yín nípa nǹkan tá a bá gbọ́, òun náà ni pé kó lè wúlò fún gbogbo àwa èèyàn, pàápàá jùlọ àwa tí a wà nílẹ̀ Yorùbá. Àṣírí kan ló tú tó lè jáde tó lè jẹ́ Ẹ jọ, bí a ti máa ń ṣe lórí àwọn fídíò wa tó ti lọ, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ jẹ́ ká tó ṣe lórí ilé náà.
Ẹ máa gbọ́ o, ibi tá à ń lọ rèé o. Ẹ bá a
Ìyẹn ni pé kí ẹ máa bá wa share.
Ó wà very very
Tó bá ti dọ́dọ̀ tí ẹ má jẹ́ kó gbóná, ẹ̀yin ẹ̀ tún share ẹ̀fẹ́ lómi, ẹ share sí gbogbo àwọn groups tẹ bá belong sí, ẹ share fáwọn èèyàn tẹ bá mọ̀ lórí WhatsApp contact. Ọkùnrin kan bẹ tó jẹ́ pé former governor fún ìpínlẹ̀ Zamfara ni.
Ẹ máa gbọ́ o.
Orúkọ ẹ̀ jẹ́ Matawalle Bello. Òun ni ọkùnrin kan tí ó jẹ́ Musa Muhammed Kamara, òun ló ti tú àṣírí ẹ̀ báyìí. Ṣé ọ̀pá ti máa ń sọ tipẹ́ pé ìjínigbé tó ṣẹlẹ̀ tí àwọn olóṣèlú bá wọ̀ sí, àwọn tó jẹ́ bandit ní máa rìn kán máa yan ọkàn òun lẹ̀ ní balẹ̀, wọn lè ní máa ṣiṣẹ́ pé ta ló fẹ́ wà wọ́n sí.
Ìpínlẹ̀ ti dé bá.
Musa Muhammed Kamara, òun ló ti tú àṣírí Matawalle Bello. Ṣe rí Matawalle Bello, òun ló jẹ́ former governor fún Zamfara, ìpínlẹ̀ Zamfara. Muhammed Musa Kamara, òun jẹ́ bí olùbádámọ̀ràn pàtàkì fún, ìyẹn special adviser. Now, wọ́n ti wá ń fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ former governor Zamfara yẹn, tó tún jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ mínísítà. Wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó wà lára àwọn tó ń sponsor àwọn bandit tí wọ́n jí àwọn èèyàn gbé, tí ọkùnrin dẹ́ jẹ́ báyìí. Matawalle Bello, òun ló jẹ́ former governor Zamfara tó dẹ̀ tún jẹ́ mínísítà báyìí. Musa Muhammed Kamara, òun ló ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ nígbà tó wà ní governor. Kamara yẹn ló wá tú àṣírí pé gẹ́gẹ́ bí ìkan lára àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú former governor Zamfara yẹn, ìyẹn Matawalle Kamara, ní pé lóòótọ́.
Ẹ má gbàgbé o, kò ẹni tó ń jẹ́wọ́ yìí, kò ń ṣe ẹni tó ń sọ̀rọ̀ yìí o. Ẹni yìí sọ̀rọ̀ ẹnìkan ni tó jẹ́wọ́ tí a pè ní Mohammed Kamara, òun là ń gbọ́rọ̀ ẹ̀. Ẹ ká ní ìyẹn lọ́kàn o.
Kò dẹ̀ ṣe pé ó ń dédé jẹ́wọ́, ó ń jẹ́wọ́ lẹ́yìn tí America Air Force tó balẹ̀ sàbújá. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ kan lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní wá táwọn wá yìí, ìwọ tó bá ti mọ̀ pé o jẹ́ terrorist, o jẹ́ whatsoever, surrender ara ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ o ò ní like ẹ̀. Irú allegedly bá ṣe gbọ́ pọ́ ti mú Matawalle ní border Portugal yìí, because America is everywhere. They are MTN everywhere you go, mobile.
Tí wọ́n ń sọ àti ẹ̀sùn tí wọ́n fi kàn án lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní lóòótọ́ ní pé tó ga àwọn tó jẹ́ former governor Zamfara, ìyẹn Matawalle Bello, ó ní lóòótọ́ ni wípé ó jẹ́ kan lára àwọn tó
Ọlọ́run ló tọ́ bọ̀ wọn lẹ́nu ìlú táwọn jẹ́wọ́ o.
Ó ní ó ń ra ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì fún wọn, ó sì máa ń gbé ọ̀pọ̀lọpọ̀ owó, ó máa ń gbé fún wọn. Ó sọ débi pé òun gangan tó jẹ́ Kàmárà, ó ló wà lára àwọn tó máa ń gbé owó fún pé káwọn lọ gbé fún àwọn bandits nínú igbó.
Àwọn terrorists.
Now, ibi tí mò ń lọ bẹ̀ pé tí ò bá jẹ́ pé àṣírí tú báyìí, ta ló fẹ́ mọ̀ pé former governor fún ìpínlẹ̀ Zamfara, ìyẹn Matawalle Bello, tó fi jẹ́ mínísítà, ta ló fẹ́ mọ̀ pé ó jẹ́ kan lára àwọn tó jẹ́ sponsor fún àwọn tó jẹ́ ajínigbé tó lè gbowó?
not Ilé ó gbọ́dọ̀ pè
Ǹjẹ́ wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ irú wọn báyìí wọ́n wà nínú Nàìjíríà tí ẹnikẹ́ni ò dẹ̀ ní mọ̀ pé wọ́n lọ́wọ́ níbi ìjínigbé, Tẹ́nikẹ́ni ò dẹ̀ ní mọ̀ pé àwọn ni wọ́n sponsor bandits?
tẹ́lẹ̀ fura sí?
Wọ́n sọ débi wípé láwọn ìgbà míì tí wọ́n bá ti arrest àwọn tó jẹ́ àwọn olórí bandits, wọ́n ní former governor tó tún jẹ́ minister, ìyẹn Matawalle Bello, wọ́n lòun ló máa rán àwọn èèyàn pé ká lọ gbà wọ́n sílẹ̀. Ṣé ẹ rántí pé a máa sọ pé tí wọ́n bá mú àwọn ajínigbé kan, àní mọ bí wọ́n ṣe máa jáde kúrò lágọ̀ọ́ ọlọ́pàá? Àṣírí ló ti tú díẹ̀ díẹ̀. Ìdí tá a ṣe release fídíò yìí jáde ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí, ẹ máa bá wa share ẹ̀. Ṣíṣe àtẹ bá share ẹ̀, ó máa lè lọ sí ọ̀dọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn ò sí nínú wọn. Ẹ rí i pé mò ń sọ kíní kan fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wọ́n mọ̀ nípa ìjínigbé tó wáyé ní Nàìjíríà, ṣùgbọ́n kò ṣe gbogbo wọn. Àwa máa rí nínú wọn tó jẹ́ pé tí wọn náà dùn, táwọn náà dẹ̀ máa pé àwọn ò ní fọwọ́ sí. Ìdí tá a ṣe ní kẹ́ bá wa share ẹ̀, ẹ bá wa share kó lọ sọ́dọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé lóòótọ́ wọ́n ready láti tún ṣe. Àwọn náà lè má mọ àwọn tó jẹ́ pé wọ́n ṣe irúṣẹ́ yẹn bọ̀tẹ́ bá ti ń bá wa share irú àwọn fídíò báyìí fún wọn, wọ́n á lè máa fi ọkàn bá nǹkan tó ń lọ. Tí àwa bá ti rí, a máa sọ fún yín bí ó ṣe ń lọ. Òun àti mo wá fún yín yẹn. Àṣírí tó tún yẹn o, Matawalle Bello, former governor Zamfara tó tún jẹ́ mínísítà báyìí, wọ́n ní ó wà lára àwọn tó ń sponsor bandits. Wọ́n lára ọ̀kadà rẹpẹtẹ fún wọn, ó máa ra àwọn mọ́tò ńláńlá fún wọn, ó dẹ̀ ń gbé owó fún wọn. Irú wọn pọ̀ bẹ́ẹ̀ o, but kò ń ṣe gbogbo olóṣèlú. Ẹ bá wa share kó kọjá sọ́dọ̀ àwọn tó jẹ́ pé wọn kì í wúlò wáyé, ká dẹ̀ máa bá wa gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀ láti máa bá wa wò pé àwọn tó ń sponsor àwọn people yìí, ká máa bá wa mú àwọn fúnra wọn, ká dẹ̀ máa ṣe ìdájọ́ tó bá yẹ, ká máa ṣe wọn lórí. Tó tọ́rọ̀ mi bá tó jáde, àti máa fi tó yín létí. Ẹ ṣe o. Okay.
Now, ṣé iná ti gbọ́rọ̀ yẹn tẹ́lẹ̀ mọ̀ wípé kò ń ṣe àròsọ. Ẹni tó sọ̀rọ̀ yìí ni ẹni tó bá mọ̀ sí Alhaji Quadri Hamzat, not Oríyọmí Hamzat o, Quadri Hamzat ní Ghana. So ìgbà tí mo rí information, mo ní, "Ah, ẹni ṣe mọ tó wà nínú mi," tí mo sì ń wò pé báwo mo ti máa sọ táwọn èèyàn ní rí ní rí pé bóyá defamation àbí kankan bẹ́ẹ̀ yẹn. Ìjẹ́ tó wá rí pé ẹni tó jẹ́ ọmọ ẹni tó jẹ́ PA governor Zamfara, òun fúnra rẹ̀ ti jẹ́wọ́. Torí lásìkò yìí, ará Amẹ́ríkà sọ débi pé téèyàn bá practice terrorism níwájú ẹ̀ tó lọ report, táwọn bá padà mú, you guys are going together. Tẹ́nìkan bá ó fẹ́ para pẹ́ àwọn òfin kan tó ń lò ní North Korea, tó yẹ pé tó bá fi lè rí Bíbélì lọ́wọ́ ẹnìkan, gbogbo ẹbí ẹ̀ ló máa pa. Tí ẹnìkan bá jalè tàbí tó gba bribe nínú ẹbí kan, gbogbo ẹbí yẹn ló lọ. Tí ẹnìkan tó bá ṣe dáadáa nínú ẹbí, gbogbo ẹbí ló máa dá lọ́lá. So as in, kó ṣáà jẹ́ àwọn very very serious something, ó fi fẹ́ jọmọ́ ti North Korea, but lágbára Ọlọ́run, àwa ò ní rógun nǹkan tó lọ ní North Korea yẹn o. Ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò yìí kẹ́jẹ́ kó débi tí gbogbo ọmọ Yorùbá wà ní gbogbo àgbáláyé.
Fẹ́yìn tí wọ́n bá fẹ́ pè wá, torí mo rí comment kan nínú fídíò tí mo ṣe last, tẹ́ni ẹni máa bí kí n máa slow down tí wọ́n bá fẹ́ pe àwọn phone number mi, àwọn tí wọ́n bá yẹ máa pè mí kankan, bla bla bla. Mo ti fi phone number mi sábẹ́ comment yín, but fún àwọn tí wọ́n bá tí ì rí, tó dẹ̀ pé wọ́n ti wo fídíò yìí ìbàyìí, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. WhatsApp number mi nìyẹn, tàbí 08176034216, 08176034216. WhatsApp only ní o. Tẹ bá pè ní direct, a máa wọ machine, wọ́n á lè máa já owó, wọ́n máa bẹ́ owó yín ní ìgbẹ́kúgbẹ́ ni o.